Nǹkan téèyàn ó gbàgbọ́ lọ́kàn ẹ̀ kò nílò láti fọgbọ́n yọ, torí ọgbọ́n orí nìyẹn. Nǹkan tó nílò, nǹkan tí a nílò ó ní kí ni o? Ìgbàgbọ́ wípé ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, yìn lógo. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní pàtàkì tí a ní láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ fún wa ní ohùn láti sọ̀rọ̀ yín jáde. Àwa tá a gbọ́ náà, Olúwa, ẹ fún wa ní ẹ̀mí láti lè rí ohun tó jẹ́ èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín. Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yín nínú ọkàn wa. Ẹ jẹ́ kí ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ bá wa sọ kó yé wa yékéyéké, kó kí ẹ sì fún wa ní agbára láti rìn nínú ẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ wa pé tá a bá ka Bíbélì wa, tá a bá ka àwọn iṣẹ́ ìyanu, torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló wà nínú Bíbélì, nínú májẹ̀mú lálẹ́ àti májẹ̀mú tuntun. Tá a bá ka àwọn iṣẹ́ ìyanu yìí, kí ni ó máa ń wá sọ́kàn wa? Pàápàá jùlọ àwọn iṣẹ́ ìyanu tó lágbára. Àwọn kan wà tó jẹ́ wípé ó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàgbọ́, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ó ṣòro díẹ̀ láti gbàgbọ́. Oríṣiríṣi iṣẹ́ ìyanu ló sì wà nínú Bíbélì. Mo ti gbọ́ táwọn kan sọ nígbà kan nípa pé bí Ọlọ́run bó ṣe pín òkun pupa níyà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sì la òkun pupa yẹn kọjá. Ẹnìkan ní pé àwọn onímọ̀ sáyẹ́ǹsì tí àwọn tí wọ́n ń ṣèwádìí, wọ́n ti rí i pé ibì kan wà nínú ibi tí wọ́n ń pè ní òkun pupa yẹn tó jẹ́ pé ibẹ̀ ò jìn lọ títí, wípé ibẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì gbà, kì í ṣe pọ́lọ́run pín òkun níyà. Ní ṣe mọ̀ pé ibi tí ẹni ò ti gbọ́n, ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé kò ti gbọ́n dáadáa, ò ní wípé ṣó gbàgbé wípé ibi tó sọ pé kò jìn yẹn, a jẹ́ pé inú ẹ̀ náà ni àwọn ọmọ ogun Fáráò ṣègbè sí. Tí ó bá yẹ pé bẹ́ẹ̀ ò jìn, bóyá orí ebè tí ẹ ní, kí ni yóò mú àwọn ọmọ ogun Fáráò ṣègbè síbẹ̀ nínú ilẹ̀ tí ó nínú odò tí ó jìn, nínú òkun tí ó jìn? Nítorí náà kò fọgbọ́n yọ. Ó ń wá ọ̀nà láti lè sọ wípé àwọn iṣẹ́ ìyanu tó wà nínú Bíbélì wípé bóyá kò ń sóòótọ́ ni. Nítorí náà oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu ni a lè rí tó jẹ́ wípé yóò ṣòro láti gbàgbọ́. Ṣé ẹ mọ̀ díẹ̀ tó máa ń ṣòro láti gbàgbọ́? Òun ni nítorí pé wọ́n ń lo ọgbọ́n orí ènìyàn láti rò ó. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu tàbí ohunkóhun tá a bá kà nínú Bíbélì, ṣé ẹ mọ̀ pé kì í ṣe nípa ọgbọ́n orí, nípa ìgbàgbọ́ ni. Ìyàtọ̀ wà nínú méjèèjì o. Ìyàtọ̀ ńlá gbáà ló wà nínú méjèèjì. Tá a bá fi méjèèjì sínú apẹ̀rẹ̀ kan náà, yóò ṣòro fún wa láti gbàgbọ́. Tí nǹkan bá sì ti ṣòro fún wa láti gbàgbọ́, láti jẹ́ kí nǹkan yẹn ó jẹ́ ìbùkún fún wa náà yóò nira náà, yóò ṣòro. Pàápàá jùlọ àwọn tán bá ní àròjinlẹ̀ dáadáa lórí nǹkan, tí wọ́n máa ń ronú lórí nǹkan dáadáa, wọ́n á wò wípé ah, ṣé nǹkan yìí ṣeé ṣe sá? Pàápàá jùlọ tó jẹ́ nítorí pé ìrírí wa láyé òde òní tàbí ìrírí wa lójoojúmọ́ kò bá àwọn nǹkan yẹn mu, kò bá àwọn nǹkan tá a pè ní iṣẹ́ ìyanu yẹn mu. Wọ́n wàá wò pé ah, bóyá àwọn tí wọ́n wà ń bẹ̀, bóyá wọ́n kàn ń sọ àsọdùn níjàre, bóyá kìíní yẹn kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀ wọn ò ní mọ̀ pé irú èrò bẹ́ẹ̀ ó ń gbógun ti ìgbàgbọ́ àwọn ni. Torí pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí Sàtánì máa ń lò nìyẹn láti lè rí wípé ìgbàgbọ́ wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, ìgbàgbọ́ wọn ò rinlẹ̀. Nípa bẹ́ẹ̀ wọn ò lè rí ohunkóhun tí wọ́n bá fẹ́ gba Ọlọ́run gbọ́, wọn ò ní rí gbà lọ́wọ́ ẹ̀, wọn ò sì ní lè dúró tiiri. Ṣe nǹkan téèyàn bá ń gba Ọlọ́run gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe nǹkan téèyàn bá ń gba Ọlọ́run gbọ́ pé ní yàjóyàjó náà lèyàn ò rí gbà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a nílò láti gbàgbọ́ pẹ̀lú sùúrù, ká wá dúró nínú orí ìgbàgbọ́ yẹn láìsí iyèméjì. Ṣùgbọ́n tí Sàtánì bá ti bẹ̀rẹ̀ sí gbé àwọn èrò kérò yẹn wá pé bóyá nǹkan tá a tiẹ̀ ń kà nínú Bíbélì yẹn bóyá kì í sóòótọ́, bẹ́ẹ̀ ni a ó rí wípé ìgbàgbọ́ yẹn ò ní lẹ́sẹ̀ ńlẹ̀, yóò bẹ̀rẹ̀ sí í yẹsẹ̀. Èròǹgbà Sàtánì nìyẹn. Nítorí náà ọ̀kan nínú àwọn iṣẹ́ ìyanu tí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò wípé bóyá kò rí bẹ́ẹ̀, ó ní ìgbà tí Jésù Kristi tó bọ́ 25,000 ènìyàn pẹ̀lú Ìsù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì, tó sì jẹ́ wípé nígbà tí wọ́n tún wá jẹ tán, apẹ̀rẹ̀ oúnjẹ tó jẹ́ wípé tó àwọn bí àwọn èrúnrún, bí àwọn àjẹkù tó jẹ́ wípé wọ́n tún kó níbẹ̀, ó jẹ́ bí apẹ̀rẹ̀ 12, ó tún ju ìsù àkàrà márùn-ún àtẹja wẹ́wẹ́ méjì yẹn lọ. Ṣùgbọ́n 5,000 èèyàn ló ti jẹun, wọn tí ẹ̀ tún wá ka obìnrin àti àwọn ọmọdé gan mọ́ nígbà yẹn, torí bí wọ́n ṣe máa ń ká yẹn gbà yẹn nìyẹn, wọn ò ní ká àwọn obìnrin àtọmọdé mọ́. Ìyẹn ni pé àwọn géńdé 5,000 ló jẹ ìsù àkàrà márùn-ún àtẹja wẹ́wẹ́ méjì. Ṣé ìyẹn ṣe é gbàgbọ́ pẹ̀lú ọgbọ́n orí? Rárá. Ọkàn lèèyàn fi ń gbàgbọ́. Yàtọ̀ wà nínú ọgbọ́n orí àti ọkàn. Nǹkan téèyàn ó gbàgbọ́ lọ́kàn ẹ̀ kò nílò láti fọgbọ́n yọ, torí ọgbọ́n orí nìyẹn. Nǹkan tó nílò, nǹkan tí a nílò ó ní kí ni o? Ìgbàgbọ́ wípé ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Nǹkan tí a nílò láti ronú nípa rẹ̀ tí èèyàn bá fẹ́ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ìbéèrè kan péré ni. Ìbéèrè yẹn ni pé ṣé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀? Tá a bá lè rí pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, a jẹ́ wípé gbogbo ìbéèrè tá a nílò ìdáhùn fún nìyẹn láti gbàgbọ́. Ṣùgbọ́n tó bá ti di wípé ǹjẹ́ ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, ǹjẹ́ òótọ́ ni nǹkan tí wọ́n kọ sílẹ̀ yìí, mi ò gbà, tó bá ti dàbí ìgbà wípé tí a bá ti ń ronú jù lórí ẹ̀, tá à ń wò wípé ah, ṣùgbọ́n láyé òde òní só lè ṣẹlẹ̀ sá, tó bá ti rí bẹ́ẹ̀, a jẹ́ wípé agbára wa láti rí ìbùkún gbà nípa nǹkan tá a kà yẹn kò ní ṣe kí ni o, kò ní ṣe ń bẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ tọ́ka sí. Ẹ jẹ́ ká ìwé Mátíù orí 14, orí 14, Mátíù orí 14, máàkà láti ẹsẹ̀ 17 àti 18 yẹn ní ẹsẹ̀ 17 àti 18. Ó ní wọ́n sì wí fún un pé àwa kò ní ju ìsù àkàrà márùn-ún àti ẹja méjì níhìn yìí. Ó sì wí pé ẹ mú wọn fún mi wá. Lẹ́yìn ìgbà tó sọ pé ẹ mú wọn fún mi wá, àwa náà mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mú jáde gan bẹ̀ tí mo fẹ́ kí a kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, òun ni wípé ẹ wo ìdáhùn tí wọ́n fún Jésù. Ó ti kọ́kọ́ béèrè béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tí wọ́n ní. Ṣùgbọ́n ìdáhùn wọn ní ẹsẹ̀ 17, ó ní pé wọ́n sì wí fún un pé àwa kò ní ju ìsù àkàrà márùn-ún àti ẹja méjì nísinsìnyí. Wọ́n sọ nǹkan tí wọ́n sọ nípa nǹkan tí wọ́n ní lọ́wọ́ wọn, ìsù àkàrà márùn-ún àti ẹja méjì. Àwa náà mọ nǹkan tó fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n rí jẹ lára yẹn. Òun ni wípé nǹkan tí wọ́n ní lọ́wọ́, ìsù àkàrà márùn-ún àti ẹja méjì yẹn, ó dàpọ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Yẹn ni pé ìbùkún Ọlọ́run gorí rẹ̀. Nípa bẹ́ẹ̀, nǹkan tí wọ́n nílò rẹ̀ fún láti ṣe, ó ṣeé ṣe nítorí pé ìbùkún Ọlọ́run gorí rẹ̀. Kò sí bí wọ́n ṣe ní oúnjẹ tó nígbà yẹn, wọ́n lè má lè bọ́ irú adúrú ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn bẹ́ẹ̀ tí ò bá sí ìbùkún Ọlọ́run lórí nǹkan tó wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ wò ó, ẹ rí i pé Jésù Kristi kò mú ìsù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì yẹn jáde láti inú òfurufú. Láti inú nǹkan tí àwọn ènìyàn ní lọ́wọ́ ni. Ìbéèrè pàtàkì ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa à ń retí pé Ọlọ́run ó bùkún wa, bóyá lórí ohunkóhun tí à ń gba Ọlọ́run gbọ́ fún ni o, bóyá lórí òwò wa ni tàbí lórí iṣẹ́ wa. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì ni wípé kí ni nǹkan tó wà lọ́wọ́ tàwa gan? Bó ti wulẹ̀ ò kéré tó, èèyàn gbọ́dọ̀ máa ṣe nǹkan kan. Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan lọ́wọ́. Ẹ wo àwọn tọ́lọ́run bùkún yẹn, wọ́n ní ìsù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì tó jẹ́ wípé ẹni tó bá wò ó, ó lè fi wọ́n rẹ́rìn pé ah, ẹ sì fẹ́ bọ́ èèyàn 5,000 pẹ̀lú eléyìí, ah, ẹ máa fọ́ nìgan o. Ṣùgbọ́n Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Nǹkan tí Ọlọ́run rí ni wípé wọ́n sáà ní nǹkan kan lọ́wọ́ tóun ó bùkún. Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n kì í sakitiyan láti rí i pé àwọn wáṣẹ́, àwọn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ wípé wọ́n ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ìgbéga, ìlọsíwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tó wà ní ipa tiwọn, wọn ò sá. Ẹlòmíín wà tí ó sọ pé ẹ̀mí ò ríṣẹ́ nì ṣẹ́ẹ̀sì mọ̀ pé oríṣiríṣi ọ̀nà ló wà ní ìsìn tó jẹ́ pé èèyàn gan fi lè dá iṣẹ́ kan lẹ̀ fúnra rẹ̀.
Àwọn oríṣiríṣi àwọn nǹkan lèèyàn lè kọ́. A rí ẹlòmíràn tó jẹ́ wípé ó parí iléèwé gíga tí ò ríṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá birú ẹni bẹ́ẹ̀ léèrè pé ó ti tó gbà báyìí tí ò tó ti ríṣẹ́, ó lè sọ pé ó ti pẹ́ tí mi ò ti ríṣẹ́ o, mò ń wojú Ọlọ́run. Kí ló ń ṣe láti rí i pé ó ríṣẹ́ yẹn? Ó lè sọ pé mo máa ń lọ gbàdúrà náà ni, mò ń lọ sórí òkè, mò ń lọ gbogbo ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ó rí plumbing kò kọ́, ó ríṣẹ́ furniture kò kọ́, ó ríṣẹ́ bábà kò kọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò kọ́ṣẹ́ ọwọ́ kankan, kò lọ sórí ayélujára láti lọ ṣe oríṣiríṣi àwọn ẹ̀kọ́, àwọn tírénì táwọn èèyàn ń ṣe ní ìsìn, oríṣiríṣi àwọn ìmọ̀ tó ti gbòde kan lónìí tó jẹ́ wípé o ò tiẹ̀ nílò láti rí wípé bóyá òun sanwó fún nǹkan kan, láti rí wípé bóyá òun sanwó fún tírénì kan tàbí ọ̀kọ̀ọ̀kan láti ṣe tó yẹ pé ó wà ńbẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣe. Tó sì jẹ́ wípé nǹkan kan péré tó ń ṣe òun náà ni pé ó sọ pé òun gbàdúrà, òun gbàdúrà, òun gbàdúrà. Ẹsẹ̀ yìí ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó bá ń retí ìbùkún Ọlọ́run, ó ṣe pàtàkì kí Ọlọ́run bá nǹkan kan lọ́wọ́ wa. Ẹ ó rí i pé nígbà tí áńgẹ́lì Ọlọ́run farahàn fún Mósè fún ìgbà àkọ́kọ́ tó fẹ́ fi hàn nípa agbára, kí ló béè lọ́wọ́ ẹ̀? Ó ní pé kí ni èyí tó wà lọ́wọ́ rẹ̀ yẹn, sọ sílẹ̀. Ìyẹn ni pé ó bá nǹkan kan lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Jésù nínú ìgbéyàwó Kánà Gálílì, nígbà tí ó sọ omi di ọtí wáìnì, kò mú ọtí wáìnì jáde lórí òfurufú, omi sáà ti wà ńlẹ̀, wọ́n ti pọnmi sínú ládùúgbò. Nígbà tí wọ́n pọnmi sínú ládùúgbò, ìbùkún Ọlọ́run ló ràgàbo omi yẹn tó sọ ọ́ di ọtí wáìnì èyí tí wọ́n nílò. Nítorí náà, ó lè jẹ́ pé nǹkan tó wà lọ́wọ́ wa kò ń ṣe nǹkan tá a nílò. Nǹkan tí ó sọ di nǹkan tá a nílò gangan ni ìbùkún Ọlọ́run. Ṣùgbọ́n ìbùkún Ọlọ́run yẹn gbọ́dọ̀ dé bá nǹkan kan lọ́wọ́ wa. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nínú ìtàn yìí ní òní nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.